إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين قال لهم الناس إن الناس قد جمعوا لكم فاخشوهم فزادهم إيمانا وقالوا حسبنا الله ونعم الوكيل. فانقلبوا بنعمة من الله وفضل لم يمسسهم السوء واتبعوا رضوان الله والله ذو فضل عظيم. ولقد سبقت كلمتنا لعبادنا المرسلين إنهم لهم المنصورون وإن جندنا لهم الغالبون. إنه من سليمان وإنه بسم الله الرحمن الرحيم. وألا تعلوا علي وأتوني مسلمين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي بعث خير خلقه وجعله رسولا ونبيا مثاليا ومنحه خصائص وفضائل لا مثيل له من الخلائق قاطبة. وقال سبحانه وتعالى شاهدا لما رأى فيه من المحاسن والفضائل: وإنك لعلى خلق عظيم. وصلى الله عليه وعلى آله وصحبه أجمعين. السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
الحمد لله.
Ọba tó yọ̀ǹda ìjókòó tòní fún wa, ọba náà ni a dúpẹ́ fún.
الحمد لله.
A fi ẹyìn fọ́lọ́run lérí oore ojoojúmọ́ tí ń ṣe fún wa, lérí pípa wá tí ń pa wá tí sì ń jí wa láyọ̀. Ọpẹ́ wa tìyàntìyàn ni níwájú rẹ̀.
الحمد لله.
A tọrọ ìkẹ́ ìgẹ̀ fún Ànábì wa Muhammad ẹni Ọlọ́run bá ránṣẹ́ tó sì jíṣẹ́ náà gẹ́gẹ́ bó ṣe yẹ.
صلى الله عليه وسلم.
Ìkẹ́ Ọlọ́run àti ọlá rẹ̀ kọ́lọ́run bá Ànábì wa Muhammad àtàwọn ará ilé rẹ̀, àtàwọn sàhábà rẹ̀, àti gbogbo àwọn tí wọ́n ṣe wàhálà tí Islam fi di tó rọrùn láyé lónìí.
صلى الله عليه وسلم.
Tọmọdé ń rẹ́sìn ṣe nírọ̀rùn, tágbà ń rẹ́sìn ṣe nírọ̀rùn, àyè gbọ́ onílé, àyè gba àlejò nídìí ẹ̀. Ọpẹ́ ni fún Ọlọ́run.
الحمد لله.
Kí àti ọlá kọ́lọ́run bá Ànábì wa Muhammad ẹni Ọlọ́run ọba gbé dìde lójíṣẹ́, òun náà ló dáa jù ní àwọn ẹrú tọ́lọ́run bá dá, òun náà lọ́lọ́run bá sì ṣe lápèjúwe tí ò sírú rẹ̀.
صلى الله عليه وسلم.
Ọlọ́run wá bùn náà àwọn ẹ̀bùn tí ò bùn ẹnìkan, ó wá dá ní àwọn ọlá tó pọ̀. Nígbà tá a wọnú àwọn ẹ̀dá, irú ọlá tọ́lọ́run dá Ànábì, irú òpó tó gbé sí, kò sẹ́dá kan tí Ọlọ́run bá ṣerú ẹ̀ fún.
الله أكبر.
Níbi tọ́lọ́run wá rí lára rẹ̀, níbi ìwà rẹ̀, níbi ìgbọ́ràn fọba tó dání, níbi ìtẹ̀lé àṣẹ tọ́lọ́run bá rán ni tá a sì gbọ́, Ọlọ́run wá ròyìn ẹnu Al-Qur'ani pé wà innaka la'ala khuluqin
عظيم.
Ìrẹ́ Ànábì, mo bá ẹ níṣe sí tó dáa, mo sì bá ẹ lérí ìhùwàsí tó dùn, mo wá sọ ẹ́ dẹni tó ga láàrin gbogbo àwọn ẹ̀dá lérí tí mo bá lọ́dọ̀ rẹ nínú ìwà, nínú iṣẹ́ rẹ̀.
Allahu Akbar.
Gbogbo jàmáà wa mùsùlùmí, a kí gbogbo àwọn àfáà wa tí wọ́n kọ́ wa lẹ́kọ̀ọ́, àwọn tá a gbà wọn lọ́dọ̀ wọn gẹ́gẹ́ bá a ṣe máa ń ṣàdúrà fún wọn. Bàbá wa Hájì Ṣètù Sani Markaz Sakété, gbogbo àwọn àfáà àgbààgbà tí wọ́n jọ ṣiṣẹ́ náà, bàbá Khalifa Ahmad Ṣètù Sani, Ọlọ́run jẹ́ kálíkì àmọ̀dá fún wọn.
رحمه الله. آمين.
Láláì gbàgbọ́ ọ̀dọ̀ àwọn àfáà táwọn náà ti kẹ́kọ̀ọ́, a kí gbogbo wọn yányán. Ọba tó lẹ̀san rẹ̀ kó bá a san lẹ̀san rẹ̀.
آمين.
Àwa ṣàdúrà fún gbogbo àwọn àgbààgbà àfáà tí a tún padà lọ kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ wọn nílùú òkèèrè tí wọ́n ti lọ sálìkì àmọ́, ọlọ́mọṣà jẹ́ kálìkì àmọ́ dá fún wọn.
آمين.
Gbogbo àwọn tó kù láyé nínú àwọn àfáà wa, Ọlọ́run bá wa san lẹ́san rẹ̀.
آمين.
Wala hawla
ولا قوة إلا بالله العلي العظيم.
Àwa kí bàbá wa tọ́lọ́run bá fi Ṣọlá ní Markaz lónìí, bàbá wa Dr. Abdulhamid àti gbogbo àwọn àfáà tí wọ́n jọ mú Markaz náà dání, ọba tó lẹ̀san rẹ̀, ọlọ́mọṣà bá wa san lẹ́san rẹ̀.
آمين.
Láláì gbàgbé ọmọ ìyá wa Dr. Abdulrahim tọ́lọ́run bá gbé tó dáadáa yìí gbé lọ́wọ́ rẹ̀, Tí ń yan oríṣiríṣi àwọn imam, àwọn àfáà, àwọn dàkátìrà wá sáyè yìí kan wá sọ̀rọ̀ Ọlọ́run. Ọlọ́run má dà làákàyè rú.
Àmín.
Ọlọ́run má jẹ́ ó máa padà sí ibú.
Àmín.
Ọlọ́run má jẹ́ ó máa padà sí ìgbàlá burú.
Àmín.
Máa wá bá a dáàbò bò níbi tó mọ aráṣọ́, sì máa bá a dáàbò níbi tí ò mọ aráṣọ́.
Àmín. Àmín.
Àwa kí àwọn ọmọ ìyá wa tọ́lọ́run wá fi iṣẹ́ dáadáa yìí rán, àwọn ọmọ bàbá wa Alhaji Saifuddin Zakariya Àríkọ́ṣe. Bàbá náà, Ọlọ́run má ṣà bá wa kẹ́ bàbá náà.
Àmín.
Ọlọ́run má ṣà bá wa gẹ̀.
Àmín.
Jẹ́ kálíkì á máa dáa fún àtòun àti gbogbo àwọn ìyàwó rẹ̀ tí wọ́n ti lọ, Ọlọ́run má ṣà bá wa pàápọ̀ kẹ́.
Àmín. Àmín.
Àwọn ọmọ wa tó wá dá, àwọn àbúrò wa, àwọn ẹ̀gbọ́n wa tó wá dá iléeṣẹ́ dáadáa yìí lẹ̀, bàbá wa Alhaji Abdulrazak àti ọmọ ìyá rẹ̀ Alhaji Musa, kárí gbogbo àwọn ọmọ bàbá wọn yányán, gbogbo ìdáàbòbò tọ́lọ́mọ fi ń dáàbòbò àwọn ẹrú rẹ̀, Ọlọ́run má ṣà máa bá a dáàbò wọn.
Àmín.
Máa lékún ọlá wọn, máa lékún kàrámà wọn.
Àmín. Àmín.
Sì já káàzì kí wọ́n máa gbòòrò sí, má jẹ́ káàzì kí wọ́n jọba.
Àmín.
Wala hawla
wala quwwata illa billahi al-aliyyil azim.
Àwa ṣàdúrà bákan náà fún àwọn tẹkinísíyàn wa nílé iṣẹ́ yìí tó ṣe pé gbogbo bí iṣẹ́ náà ó ṣe máa ṣe ṣe tí ó máa yìn wá, àwọn náà lọ́run lọ́lọ́run bá fi rán. Ọlọ́run má ṣà bá jogún àlùbáríkà tó pọ̀ fún wọn.
Àmín.
Jẹ́ kí ìlọsíwájú ó máa bá wọn.
Àmín.
Má jẹ́ kójú ó tì wọ́n, má jẹ́ kọ́rọ̀ wọn dàrú. Àwa ṣàdúrà gbogbo àwọn àfáà tí ń gbéra gbọ́n yìí kọjá, gbogbo wa lóríṣiríṣi wa lórí àrán wa ní gbogbo àyè tá à ń kó òfin wa ń sọ. Ọlọ́run máa ṣọ́ àlọ́ wa, yóò sì máa ṣọ́ àbọ̀ wa.
Àmín.
Ọlọ́run máa fi àṣekòǹgẹ́ rẹ̀ inú ọ̀rọ̀. Ọlọ́run má jẹ́ á ṣì sọ, má jẹ́ á ṣì wá gbọ́.
Àmín.
Gbogbo ọ̀rọ̀ tá à ń sọ tí ń ṣàǹfààní fọ́mọ aráyé, jẹ́ kó hàn lára tiwa náà.
Àmín.
Jẹ́ káwa náà rérè ẹ̀jẹ̀ láyé, ká rérè ẹ̀jẹ̀ lálùkìyámà.
Àmín.
Àwa náà tọ́lọ́run wá kádàrá pé àwa la fẹ́ sọ tòní, Ọlọ́run má ṣe lásọmọ fún wa.
Àmín.
Yá sọ ọ̀pọ̀lọpọ̀ lẹ́yìn rẹ̀.
Àmín.
Já tara ẹ̀ sórí ayé, ká tara ẹ̀ sórí àlùkìyámà. Wala hawla
wala quwwata illa billahi al-aliyyil azim.
Ẹ̀yin bàbá wa, ìyá wa, tẹ́ wá ń gbọ́ wa ní gbogbo ìgbà, Ọlọ́run ò ní fẹ́ yín náà lẹ́ o.
Àmín.
Ojú ò ní tì yín o.
Àmín.
Ọ̀rọ̀ yín ò ní dàrú o.
Àmín.
Ẹ̀mí gígùn táàjọ jèrè ọ̀rọ̀ tá à ń sọ yìí láyé, tá padà lọ bá ń bí tó da lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run jogún ẹ̀fẹ́ nìkọ̀ọ̀kan wa.
Àmín.
La ilaha illallah. Ọ̀rọ̀ tá a fẹ́ yẹ̀wò lónìí, òun náà ni áyà tí a ké nígbà tí à ń ṣe àtìsíwájú ọ̀rọ̀, tọ́lọ́run fi ń sọ fún ànábì pé wa innaka la ala khuluqin Abáwọ̀ ànábì ní bá tó dáa, ìlòsí rẹ̀ da, ìwà rẹ̀ da, ìṣesí rẹ̀ da, ìgbésẹ̀ rẹ̀ ó tẹ́ wa lọ́rùn.
azim.
Gbogbo wa tó sì hù lára ẹni tó mọ̀, àtẹni tó mọ̀, àtẹni tó gbà fún ẹ, àtẹni tó gbà fún ẹ, ìwà rẹ̀ tó hù pẹ̀lú wọn, àwọn Ọlọ́run jẹ́rìí sí. Àwa gbé ẹ dé ipò tó ga wípé a bá ẹ ní ipò tó ṣe kí ni o, tó ga nínú ìwà rẹ̀. Lára ọ̀rọ̀ yẹn láàfin yẹ ọ̀rọ̀ kan wò ní pé báwo lànábì bá àwọn tí ò jẹ́ mùsùlùmí, báwo ló ṣe bá wọn lò nínú ìgbésí ayé rẹ̀? Ǹjẹ́ ó fojú di wọ́n ni? Ǹjẹ́ ó fìyà jẹ wọ́n ni? Ǹjẹ́ ó pa wọn láyà ni? Ǹjẹ́ ó kó dààmú bá wọn ni? Ǹjẹ́ ó kó nira bá wọn nítorí pé wọ́n àgbà fún ni?
Allahu Akbar.
Á yẹ̀ wò dáadáa ní ọ̀rọ̀ tá à ń bá bọ̀ yìí. Kọ́lọ́run jọ̀ọ́ jàre kó fi á ṣe kòńgẹ́ rere nínú ọ̀rọ̀.
Àmín.
Ọ̀rọ̀ tá a sì fẹ́ sọ fúnra wa yìí, ní gbogbo àtà bá ń gbọ́rọ̀ Ọlọ́run látara Ànábì wa Muhammad, káwọn náà gbìyànjú ká kọ́ṣe rere lára ẹ̀, ká kọ́wà rere lára ẹ̀, ká gbọ́, ká kọ́ gbèsè rere lára ẹ̀, káwọn náà lè wà nú ẹni tọ́lọ́run bá yóò dáàbòbò láyé, táwọn náà gbẹ̀yì tá a gbà yẹ, táwa dẹni tí Ọlọ́run bá ó fi sí àlìjánà rẹ̀, àlìjánà onídẹ̀ra alálìkìyàmà.
sallallahu alaihi wasallam,
Ọlọ́run kó jẹ́ kí bẹ́ẹ̀ ò tọ́ sí wa.
Àmín.
Naam, ikhwatul iman.
Ikhwatul iman, hadithuna al-yawm ala akhlaq an-nabi sallallahu alayhi wa sallam ma ghayri al-muslimin.
Ọ̀rọ̀ wa tá a fẹ́ yẹ̀wò, òun náà ni ìwà tí Ànábì hù pẹ̀lú àwọn tí ó jẹ́ mùsùlùmí. Ǹjẹ́ àwọn tí ó jẹ́ mùsùlùmí yìí, ìyà l'Ànábì fi jẹ wọ́n ni? Ó tẹ́ńbẹ́lẹ́ wọn ni? Ó fojú kékeré wò wọ́n ni? Kò kà wọ́n kún ni? Kò pàtàkì wọn ni? Báwo ni Ànábì ṣe bá wọn lò tọ́pọ̀ wọn padà kó sínú Islam? Báwo lànábì ṣe bá wọn lò tí Islam fi di tó ráyè ní gbogbo agbègbè ibi tá Ànábì wà àti ibi tá Ànábì ò sí?
ولما كان نبينا محمد نبي أرسل وبعث رحمة للعالمين.
Tá bá wo ìránṣẹ́ Ànábì lára gbogbo àwọn ànábì tó kọjá, àwọn ànábì míì ń bẹ, ìdílé wọn náà rán wọn sí. Àwọn ànábì míì ń bẹ, àwọn ìjọ wọn nìkan náà rán wọn sí. Àmọ́ ńgbà tí iṣẹ́ wa ń bọ̀ tó dọ́dọ̀ Ànábì wa Muhammad, ànábì kan ni tọ́lọ́run bá gbé dìde tó sì rán sí gbogbo àgbáyé.
sallallahu alaihi wasallam,
Àtẹni tó rá ànábì, àtẹni tí ò rá ànábì, àtẹni tí ó máa padà wá gbọ́hùn ànábì, gbogbo wa lọ́lọ́run bá rán Ànábì wa Muhammad sí. Nabiyyun bu'isa, ànábì kan ni tá gbé dìde, wa ursila, tá a sì ránṣẹ́ sí, kó máa jẹ́ àánú, kó sì máa jẹ́ ìkẹ́, kó máa jẹ́ àánú, kó máa jẹ́ ìkẹ́ fẹ́ni tí ó gbà fún àtẹni tí ò ní gbà fún ní gbogbo àgbáyé.
rahmatan, Wa kana muti'an li rabbihi fi jami'i nawahi.
Ẹni àwa ránṣẹ́ yìí, ó jẹ́ nìkan nínú àwọn ẹrú Ọlọ́run ọba tí ò kọ́ṣẹ́. Ìgbà míì a máa ráyàn níṣẹ́ tí ò ní jíṣẹ́ pé, Ànábì tá a ránṣẹ́ yìí, ànábì kan ni tí ò kọ́ṣẹ́ Ọlọ́run ọba rẹ̀. Ó jẹ́ nìkan tí ń tẹ̀lé àṣẹ Ọlọ́run ọba rẹ̀ níbi gbogbo ọ̀nà tọ́lọ́run bá pàṣẹ fún pé gbégbá báyìí, gbégbá báyìí, kò síbi kan tánábì yẹ ilẹ̀ tí ò tẹ̀lé Ọlọ́run ọba níbẹ̀.
يجب عليه أن يتبع ما أمره ربه سبحانه وتعالى.
Lópin ìgbà tó ti gbà pé òjíṣẹ́ àgbáyé lòun, lópin ìgbà tó ti gbà pé ànábì gbogbo ayé lòun, tí ì ṣe tìran kan, tí ì ṣe tẹ̀bí kan, tí ì ṣe tàwọn kan tó máa fi àyàn gan pé àwa la ni Muhammad.
الله عليه وسلم.
Ara sí gbogbo àgbáyé ni. Ìdí nìyẹn tó fi jẹ́ dandan fún ànábì kó tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run ọba ní gbogbo àṣẹ tọ́lọ́run ọba pa á.
لكي ينجح في رسالته.
Tí ó fi dẹni tí ó kọjá, tí ó fi dẹni tí ó rí ṣe, tí ó fi dẹni tí ó ríṣẹ́ náà jẹ́. Iṣẹ́ tá a ran tánábì ò bá rí jẹ́, tí ó fi jẹ́ dáadáa, tí gbogbo ayé ó gbádùn rẹ̀, àfi kó jẹ́ ànábì kan tí ó tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run ọba, tí ò ní fi ọ̀run, tí ò ní gbọ́n ọ̀rọ̀ Ọlọ́run ọba dànù pé èyí wúwo jù mí lọ, èyí pọ̀ jù mí lọ, àfi kí n dọ́gbọ́n sí. Ànábì ò sínú àwọn tó dọ́gbọ́n sí iṣẹ́ Ọlọ́run, ó jẹ́ pé ni.
يقول الله تعالى.
Ọlọ́run bá ń sọ fún ànábì láti lè fi sọ fún pé iṣẹ́ tí mo rán ẹ yìí, mi ò rán ẹ sí àwọn Lábá nìkan, mi ò rán ẹ sí àwọn Ṣúfù nìkan, mi ò rán ẹ sí àwọn Yorùbá nìkan, mi ò rán ẹ sí àwọn Ègùn nìkan. Gbogbo ohun tí ń jẹ́ràn láyé, tí ń jọ́mọ èèyàn láyé ni mo rán wa ànábì sí.
وما أرسلناك إلا كافة للناس بشيرا ونذيرا ولكن أكثر الناس لا يعلمون.
Walakinna akthara nnasi la ya'lamun. Ọlọ́run rẹ̀ ànábì, kó dá ẹ lójú, kó sì máa gbangba gédégbè wípé àwòrán ẹni ṣe sáwọn kan, gbogbo èèyàn lára ẹ sí. Gbogbo ohun tí bá ti ń mí lọ òkè, tí ń mí lọlẹ̀, tó jẹ́ èèyàn, láwọn tó rí ẹni, láwọn tí ò rí ẹni, láwọn tó mọ̀ ní, láwọn tó mọ̀ ní. Arsalnaka ila kafati nasi, gbogbo èèyàn pátápátá la rán wa nábì sí.
بشيرا ونذيرا.
Ó jẹ́ nìkan tí ó máa fún wa ní ìró ìdùnnú pé bàbá gbọ́ràn fọlọ́hun, oore ń bẹ lẹ́yìn rẹ̀, ìdùnnú ń bẹ lẹ́yìn rẹ̀, àlìjánà ń bẹ lẹ́yìn rẹ̀. Bàṣírá, ó máa fún wa ní ìró ìdùnnú pé ìdùnnú ń bẹ fẹ́ni tó bá tẹ̀lé tọlọ́hun.
ونذيرا.
Ó sì máa jẹ́ olùkìlọ̀ fún wa pé bá a bá ṣe báyìí láburú, tá a bá ṣì tẹ̀, tá a bá ṣì gbé, ìyà ń bẹ, wàhálà ń bẹ fẹ́ni tí ò bá gbọ́ràn fọlọ́hun bá. Ànábì bẹ́ẹ̀ lára ẹ sí fàgbáyé.
ولكن أكثر الناس لا يعلمون.
Akẹ́sára nasi la ya'lamun. Ṣùgbọ́n pọ̀ èèyàn wọn ò gbà pé ànábì Ọlọ́run, ànábì àgbáyé ni. Ṣùgbọ́n pọ̀ èèyàn wọn mọ̀ pé ìró ìdùnnú lànábì jẹ́ fún wa. Ṣùgbọ́n ọ̀pọ̀ èèyàn wọn mọ̀ pé olùkìlọ̀ ló jẹ́ fún wa. Oníkálukú kan ń ṣe ń tó wù, oníkálukú kan ń gbọ́rọ̀ gbabi tó wù. Wọ́n gbàgbé pé Ọlọ́run ọba tó rán ànábì níṣẹ́ ó wà níbẹ̀, nísìnyí ṣọ́ oníkálukú pẹ̀lú ohun tí ń ṣe.
وقالوا تعالى.
Ọlọ́run tó ń sọ fún aláyè mi.
وما أرسلناك إلا رحمة للعالمين.
Lẹ́ẹ̀lẹ́ àlámì. Ọlọ́run bá tún kàn án nípa á pé arákùnrin tá a rán sí yìí, a ò déédéé rán sí yín, àfiwá ṣèkẹ́yìn ni, àfiwá dá yín lọ́lá ni, àfiwá dùn inú ni, àwa gbé yín kò nira lọ sínú gbádùn ni. Arsalnahu rahmatan, ìkẹ́ la fi ṣe fún yín, kó máa wá ṣàlàyé ọ̀nà ọ̀la fún yín, kó máa ṣàlàyé ọ̀nà àláfíà fún yín, kó máa ṣàlàyé ọ̀nà àfọkànbalẹ̀ fún yín, kó máa ṣàlàyé gbogbo ibi tẹ́ máa gbọ́rọ̀ yín gbà tí gbèsè ayé ó fi rọrùn, tẹ́ fi rọ́lọ́run ọba tẹ̀lé, tẹ́ fi rẹ́sìn ṣe.
وما أرسلناك إلا رحمة للعالمين.
La rahmatan lil alamin. Àgbáyé la rán ànábì sí, èyàn ló fà á máa rí kò sílùú tí wọ́n sọ̀rọ̀ Ìsìlámù lónìí. Bẹ́ẹ̀ dé Amẹ́ríkà, wọ́n ń kí jímọ̀ níbẹ̀. Bẹ́ẹ̀ dé Australia, wọ́n ń kí jímọ̀ níbẹ̀. Kò síbì kan tẹ́ ẹ dé lónìí tí Allahu Akbar máa ṣẹlẹ̀ níbẹ̀. Gbogbo olùkọ́ ni gbogbo ẹ̀sìn wọ̀. Ẹ̀sìn mi ń bẹ kò dé Maka, ẹ̀sìn mi ń bẹ kò dé Jídà, ẹ̀sìn mi ń bẹ kò dé Egypt.
الله أكبر.
Gbogbo olùkọ́ ni gbogbo ẹ̀sìn wọ̀, àmọ́ Ìsìlámù ẹ̀sìn gbogbo àgbáyé ni. Bí a bá dé Maka lẹ́ẹ̀mọ́ rí sí tí mo sọ yìí, ẹ̀ẹ́dùn lẹ́gbẹ̀ẹ́ lómi bí tẹ́ bá ń kírun, ó lè ní Australia ló ń kó, ó lè ní Amẹ́ríkà ló ń kó, ó lè ní Jamaica ló ń kó, ó lè ní Indonesia ló ń kó. Wa ma arsalnaka illa rahmatan lil alamin.
أرسلناك إلا رحمة للعالمين.
Ìwọ ànábì, iṣẹ́ tá a gbélé ẹ lọ́wọ́ yìí, ó yàtọ̀ sí tá a gbélé Jésù lọ́wọ́, ó yàtọ̀ sí ti Musa, ó yàtọ̀ sí ti Ibrahima, ó yàtọ̀ sí ti Dáúdà. Tìyẹ fẹ́ kárí gbogbo àwọn ìran Dáúdà, ìran Musa, ìran Jésọ́sì, ìran Ibrahima. Tìyẹ yóò wà kárí gbogbo ibi tí wọn ò gbéṣẹ́ gbà. Tìyẹ gbogbo àgbáyé la rán wa ànábì sí.
وقوله تعالى.
Ọlọ́run tó ń sọ fún wa nu àyà mi.
فبرحمة من الله لنت لهم.
Níltà làwọn pẹ̀lú àánú Ọlọ́run ọba àtìkẹ́ àwọn Ọlọ́run ọba la fi sọ ẹ́ dẹ̀rọ̀, la fi ṣẹṣẹ́ náà dẹ̀rọ̀ fún ẹ. Kò rọrùn kẹ́nìkan oṣù kó wá jíṣẹ́ fún gbogbo ẹni tó mọ̀ àtẹni tí ó mọ̀, kó tún wá lọ tán káwọn èèyàn tó máa gba ẹ̀sìn lẹ́yìn rẹ̀, Ká máa ṣẹ̀sìn náà bí ìgbà tó wà láyé. Fàbímọ́ rahmati minallahi linta lahum. Àwọn Ọlọ́run bá lásọ ẹ̀dọ̀rọ̀ fún wọn, lásọ iṣẹ́ náà dẹ̀rọ̀ fún ẹ.
ولو كنت فظا غليظا لانفضوا من حولك.
Bó o bá fẹ́ mú iṣẹ́ náà ní líle, tó bá fẹ́ mú iṣẹ́ náà ní ti pápá ńlági, tó bá fẹ́ mú pẹ̀lú wàhálà, kò sẹ́nìkan tí ó gbà lójú rẹ dépò tó bá lọ tán tí wọ́n máa gbà. Ṣùgbọ́n àánú àwọn Ọlọ́run tó wà lára rẹ, òun ló jẹ́ kó oríṣẹ́ náà jẹ́ fún àwọn tẹ́jọ wà, òun ló jẹ́ káwọn tó wá lẹ́yìn ẹ̀kan tó máa gbaṣẹ́ náà lẹ́yìn rẹ̀. Àwọn Ọlọ́run la ṣe bẹ́ẹ̀, kì í ṣe ẹnìkan ló ṣe bẹ́ẹ̀, àwọn Ọlọ́run la ṣe.
فهذه الآية الكريمة تأمر الرسول أن يعامل الناس جميعا.
Kẹwàá rí gbogbo àyàtà kà yìí, ó jẹ́ ká Ànábì wa Muhammad ó gbọ́ àgbọ́yé ọ̀rọ̀ Ọlọ́run, ó jẹ́ ká Ànábì wa Muhammad kò mọ̀ ń tọ́lọ́run wá ń fẹ́ lára iṣẹ́ tọ́lọ́run bá gbé fún un.
صلى الله عليه وسلم.
Àyà yìí ló jẹ́ ká Ànábì mọ̀ wípé ọ̀nà òun lòun ó gbà tíṣẹ́ yìí ó fi dọ́dọ̀ ẹni tó ń mọ̀, ọ̀nà òun lòun ó gbà tíṣẹ́ yìí ó fi dọ́dọ̀ ẹni tó ń mọ̀, ọ̀nà òun lòun ó gbà táwọn tá a bá tí wọ́n jẹ́ kiriyó, àwọn tí wọn ò tí ì mọ̀ tí ń jẹ́ Islam, báwo ni Islam ó ṣe dọ́dọ̀ dẹ wọn, báwo ni Islam yóò ṣe dé agboolé wọn, báwo ni Islam ó ṣe wọnú ìgbésí ayé wọn. Àyà wọ̀nyí tá a kà tànàbí mọ̀ pé wọn ò rọ̀hún sáwọn Lábáwá nìkan, bẹ́ẹ̀ ni wọn ò rọ̀hún sáwọn Kùrẹ́ṣì nìkan, gbogbo àgbáyé ni wọ́n rọ̀hún sí. Ìwọ́n ń hu ìwà bẹ́ẹ̀, ìwọ́n ń gbégbésẹ̀ bẹ́ẹ̀, ìwọ́n ń rìnrìn bẹ́ẹ̀, ìwọ́n ń sọ̀rọ̀ bẹ́ẹ̀, kò gúnyàn nìkan kéré nínú gbogbo àwọn àrán tó bá nílùú Maka, nínú àwọn tó bá nílùú Madina, nínú àwọn tó bá nílẹ̀ Tọ́ífù. Ànábì rìnrìn náà ní rìnrìn ẹni tá a fi ṣẹ́ rán sí gbogbo àgbáyé.
وكذلك يوصي جميع أصحابه أن يعاملوا غير المسلمين.
Mu'amalatan hasana. Ànábì wa tó wá gbìyànjú, àwọn tó kọ́ gbà fún nínú sọ̀hábà, a máa pè wọ́n jọ pé ìrìn lè gbé yín níwájú àwọn tí ò tí ì gbà, ìrìn lè gbé yín níwájú àwọn tí ò jẹ́ mùsùlùmí, ẹ ṣe wọ́n níṣe dáadáa, ẹ rìnrìn rere pẹ̀lú wọn, ẹ má ṣàbòsí wọn, ẹ má ṣe ọ̀rọ̀ sọ fún wọn, ẹ má bu wọn léèbú tí ó dà, ẹ má sọ̀rọ̀ sí wọn tí ó dà, ẹ ṣe wọ́n níṣe tí ó máa dùn mọ́ wọn, tí ìgbésẹ̀ yín, ìrìn yín, ọ̀rọ̀ yín yóò jẹ́ ọ̀rọ̀ tí ń fani mára tí wọ́n fi lè tẹ̀yìn lé wọnú Islam.
حتى يسهل دخولهم في الإسلام.
Títí yóò fi rọ̀ wọ́n lọ́rùn láti lè kún yín, títí yóò fi lè rọ̀ wọ́n lọ́rùn láti lè ṣẹ̀sìn yín, títí yóò fi rọ̀ wọ́n lọ́rùn láti lè máa jọba yín jẹ, ká lè jọ máa bá yín mu. Ẹ rìnrìn bẹ́ẹ̀, ẹ sọ̀rọ̀ bẹ́ẹ̀, ẹ gbégbèsè bẹ́ẹ̀ pẹ̀lú wọn, kán lè mọ̀ pé ẹ̀sìn yìí ẹ̀sìn gbogbogbò ni.
ولما دخل النبي صلى الله عليه وسلم المدينة بعد الهجرة ما يتبع ذلك.
Ẹnu ìwà yìí lànàbí wá wà, ẹnu ìgbésẹ̀ yìí ló wá wà, kó tó di wípé wàhálà àwọn ará Mákà pọ̀ jù. Ànábì wa rí pé ó yẹ kí n gbẹ́sìn mi sá, ó yẹ kí n gbé àwọn mùsùlùmí jáde ká tún lọ gbòòrò ẹ̀sìn gbàbòmíì, torí pé àwọn ará Mákà àti rí inú wọn tó gbẹ̀sìn, inú wọn lọ̀pọ̀ àwọn sàhábà àtàwọn ọmọ wọn àtàwọn ìyàwó wọn. Ẹ̀rí bẹ́ẹ̀, gbogbo báwọn ará Mákà ṣe ní lára tó lágboolé ànábì gangan, kò torí ẹ̀ faraya, kò torí ẹ̀ pa wọn, kò torí ẹ̀ kó wàhálà bá wọn. Kàkà bẹ́ẹ̀, òun ló tún gbẹ̀mí ẹ̀ sá pẹ̀lú àwọn mùsùlùmí, wọ́n fi bọ́ sílùú Màdínà. Nígbà tán bọ́ sílùú Màdínà ńkọ́?
وما يتبع ذلك من إقامة الدولة الإسلامية.
Ànábì ní ìlú Màdínà la wá dé yìí, ìlú Màdínà la dé yìí. Àwọn eléyìí tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, wọn ò tí ì mọ̀ tí ń jẹ́ Islam. Islam ò tí ì ráyè. Ọ̀pọ̀ wọn ní ń ta bá lọ́wọ́ wọn, kì í ṣe Islam la bá lọ́wọ́ wọn. Ẹ̀rí bẹ́ẹ̀, Ànábì wá rí pé tọ́, Islam ní máa ń borí níbikíbi. Alìsìlámù ya'lu wala yu'la alayhi. Ìsìlámù ní máa ń borí nǹkan kan, kì í borí Islam. Ànábì wá délùú Madina, ó wá rí pé tọ́, afẹ́ fi òfin Ìsìlámù fi lélẹ̀, torí pé ìlú tá a dé yìí, ìlú Ìsìlámù ni, a fẹ́ gbé òfin Ìsìlámù kalẹ̀. Àwọn tá a sì báyìí, gbogbo wọn náà kọ́ ni jẹ́ mùsùlùmí. Báwo la ṣe ṣe bá?
كان المسلمون أمام حقيقة واقعة تتمثل بالوجود اليهودي فيها.
Àwọn mùsùlùmí tó bá Ànábì wa Muhammad Madina, wọ́n wá rí òdodo ọ̀rọ̀ gbogbo ń tànábì tí máa ń sọ fún wọn tẹ́lẹ̀ pé tọ́, wájú òdodo ọ̀rọ̀ láwa yìí, àwọn tá a bá ń bí wọn kì í ṣe mùsùlùmí, ìwà ó láà máa hù pẹ̀lú wọn, ìgbésẹ̀ ó láà máa gbé pẹ̀lú wọn, táàjọ gbé tí ìbáṣera wa náà yóò jọ papọ̀, tó pé bíbí ni ò jọra wọn yìí, ìran ni ò jọra wọn yìí, èdè ni ò jọra wọn yìí, gbédè tí ẹ̀ jọra wọn, ìhùwàsí ìlòsí ò jọra wọn, ilé ọ̀tọ̀ọ̀tọ̀ náà ti bí wọn, a sì fẹ́ gbé pọ̀, a sì jọ fẹ́ jẹ pọ̀.
الله عليه وسلم. حيث القبائل اليهودية الثلاثة المشهورة.
Ohun tó wá ṣẹlẹ̀ ni pé ńgbà tánábì dé Màdínà, Àwọn ìran ńláńlá, àwọn ìdílé tó lágbára mẹ́ta ni tànàbí bá ń bẹ nínú àwọn Yahudi. Àwọn Yahudi sì ní wọn ò ṣe mùsùlùmí, ìran míì ni wọ́n, ẹlẹ́sìn míì ni wọ́n, lérí ọ̀nà Yahudi yà wọn ni wọ́n wà. Àwọn là ń pè ní Júfọ̀. Àwọn lànàbí bá ń lu Mọ̀dínà. Ìdílé ńláńlá mẹ́ta ni gbogbo wọn, wọ́n sì jẹ́ alágbára. Àwọn ni alágbára nílùú Mọ̀dínà. Àwa sì fẹ́ gbé Ìsìlámù kalẹ̀, ànábì fẹ́ gbé òfin Ìsìlámù kalẹ̀ pẹ̀lú àwọn sọ̀hábà. Báwo la ṣe é gbà tí àfìjọ ṣe é gbé, táàfìjọ bára wa gbé, táàjọ máa jẹ, táàjọ máa mu? Ìṣẹ̀sìn ní òpápọ̀ yìí, ìwà wa ò jọra wọn, ìṣesí wa ò jọra wọn. Ànábì bá àwọn ìdílé mẹ́tẹ̀ẹ̀ta yìí, ó bá wọn.
Banu Qaynuqa.
Àkọ́kọ́ nínú àwọn ìdílé wọ̀nyí, àwọn ni Banu Qaynuqa. Àwọn làkọ́kọ́ nínú àwọn ìdílé mẹ́ta tó gbajúmọ̀ nílùú Màdínà.
Wa Banu Nadra.
Àtàwọn Banu Nadira, ànábì bá wọn náà níbẹ̀.
Wa Banu Qurayza.
Àtàwọn Banu Qurayza. Àwọn ìdílé Yahudi mẹ́tẹ̀ẹ̀ta tó lágbára nílùú Madina jọ́nà lọ́hùn nìyẹn gbàtà nàbí wọ́ bẹ́ẹ̀.
Wa qad kanu hinaha yushakkiluna quwwata iqtisadiyya wa diniyya.
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta tá a sọ wọ̀nyí, ọwọ́ wọn ni kátàkárà ìlú Madina ń bẹ, táwọn Yorùbá ń pè ní ọ̀rọ̀ ajé.
Allahu akbar.
Àwọn onímọ̀ ní ká má máa sọ̀rọ̀ ajé máa ń tó pé òòṣà kan, ẹbọ kan ní jẹ́ bẹ́ẹ̀ tí wọ́n ń bọ níjọ́ náà lọ́hùn. Ọwọ́ àwọn Yahudi wọ̀nyí lọ̀rọ̀ kátàkárà ìlú, bí ìlú ó ṣe ga sí nínú owó, bí ìlú ó ṣe ga sí nínú ọlá, ọwọ́ wọn ní ń bẹ. Bẹ́ẹ̀ náà ni gbogbo ohun tí ń jẹ́ ẹ̀sìn gbajúmọ̀, ẹ̀sìn gidi tí ń bẹ lọ́dọ̀ wọn níjọ́ náà lọ́hùn, ọwọ́ àwọn ìdílé mẹ́tẹ̀ẹ̀ta wọ̀nyí ló wà.
La yumkinu inkaruha fara'a nabiyya alayhi salam darurata tanzim العلاقة الإسلامية.
Ànábì wá rí pé tọ́ àwọn èèyàn yìí náà lọ́lọ́run bá ti gbọ́lá fún ládùúgbò tá a dé yìí. Àwọn náà lálágbára ládùúgbò tá a dé yìí tí ò ṣe fojú kéré, tí ò ṣe fojú parẹ́. Ànábì wá rí pé báwo la ṣe gbà, à ń pàṣẹ wàá kan kò sí, àfi káwọ́ na àṣepọ̀ láàrin àwa pẹ̀lú àwọn Yahudi. Àwa tá a jẹ́ mùsùlùmí tá a wá, a fẹ́ gbé bẹ̀ pẹ̀lú wọn, tẹ́nìkan ò ní lé ẹnìkan jáde. Ànábì wá pé àwọn alágbára ìdílé mẹ́tẹ̀ẹ̀ta wọ̀nyí pé ẹ wá, ẹ jẹ́ ká jọ fi àwọn májẹ̀mú kan lẹ̀, torí pé àwọn mùsùlùmí ẹgbẹ́ wa ló gbà wá láyè níbi tá a dé yìí, ẹ̀yin náà sì ń bẹ ń bí, agbára sì ń bẹ lọ́dọ̀ yín. Báwo la ṣe gbà tóníkàlùkù máa wà lómìnira? Báwo la ṣe gbà tóníkàlùkù máa rí ìfọ̀kànbalẹ̀? Báwo la ṣe gbà tóníkàlùkù máa rí ìgbádùn, tínú ẹ máa dùn, tá à ní sínú ìnira, tí ìfúnpinpin ò ní bẹ́ẹ̀ nìkan nínú gbogbo wa? Ànábì pè wọ́n láti bá wọn sọ̀rọ̀, kán lè fẹnu kò, kán lè kọ ìwé kan kalẹ̀ tí wọ́n máa rìn lórí ẹ̀ gẹ́gẹ́ bó ṣe yẹ àti gẹ́gẹ́ bó ṣe tọ́.
فظهرت وثيقة المدينة التي أبرمها النبي صلى الله عليه وسلم مع يهود.
Ànábì wá rí pé tọ́ ọ̀nà ó lágbà nísìn. Ànábì ti bá rú wọn lò ní Mọ́kà, tó ti mọ kí ni ìṣesí Yahudi, kí ni máa ń dùn Yahudi, kí ni máa ń dùn mọ́ wọn, kí ni máa ń fẹ́. Ẹni tó fẹ́ bá lò, ó gbọ́dọ̀ mọ kí ni máa ń fẹ́. Lápèjúwe, ọkọ tó fẹ́ fẹ́ ìyàwó tí ó máa wà ìyàwó rẹ̀, ojoojúmọ́ náà máa jà. Ìyàwó tó fẹ́ lọ́kọ, àkọ́kọ́ tó mọ̀ ni pé kí ni máa ń dùn ọkọ rẹ̀, kí ni máa ń tẹ́ lọ́rùn. Ó wà mọ̀nà kó tó bá gbé. Ànábì gbé ìwé kan jáde pé tọ́ ẹ̀yin kọ́ ni Yahudi tá àkọ́kọ́ bá gbé, a ti bá àwọn kan gbé ní Maka. Tí n bá gbé hàn yín, tó bá jọra wọn, á jọ fẹnu kò sí. Tí ò bá jọra wọn, á tún padà wá ọ̀nà tuntun míì tá a fi jọ gbé lùú yìí, tẹ́nìkan ò ní ní ẹnìkan lára, tí wàhálà ò ní bẹ́ẹ̀ nìkan.
ودليل حق على سماحة الإسلام واعترافه بالآخر.
Tẹ́ fi mọ̀ pẹ́sìn tá a gbé wá, ẹ̀sìn tó gba ẹnikẹ́ni láyè ni, ẹ̀sìn tí ń bẹ́nikẹ́ni ṣe ni. Ẹ̀sìn wa kì í ṣẹ̀sìn jàgídíjàgan, kì í ṣẹ̀sìn wàhálà. Bó ṣe gba àlejò láyè ló gbọ́ nílé láyè. Ó gba ẹni tó jẹ́ mùsùlùmí láyè, kò gba ẹni tí ó gba ẹni tí ò jẹ́ mùsùlùmí láyè. Islam, ànábì gbé ìwé yẹn jáde náà, wọ́n á rinú ẹ̀ wípé a òdodo lẹ̀sìn yìí, òótọ́ lẹ̀sìn yìí, òsìn ẹ̀sìn tí ń gbani láyè ni, tóníkàlùkù ń lọ ní rọrùn lérí májẹ̀mú tí wọ́n bá gbé kalẹ̀ ni.
بل ودعوته لتعايش مع غير المسلمين على أسس واضحة.
Alá asasin wahidin. Agbé kìíní kalẹ̀, ń ta gbé kalẹ̀ yìí, òun náà ni pé kájọ máa ṣẹ̀mí, tẹ́ máa jẹ, tẹ́ máa mu, táwọn náà máa jẹ, tá máa mu, táwọn arẹ́sìn wa ṣe nírọ̀rùn. Àgbékalẹ̀ tẹ́nìkan ò ní ní ẹnìkan lára. Yahudi ò ní ní mùsùlùmí lára, mùsùlùmí ò ní ní Yahudi lára.
Ànábì gbé ìwé yìí kalẹ̀, ó gbófin yìí kalẹ̀, wọ́n jọ yẹ̀ ẹ́ wò.
تحفظ حقوق الجميع مثل ما تفرض عليهم واجبات.
Ìwé tá a gbé jáde yìí, àwọn ohun tá a kọ síbẹ̀ yóò máa dáàbò bo ẹ̀tọ́ oníkálukú, ẹ̀tọ́ Yahudi sí Mùsùlùmí, ẹ̀tọ́ Mùsùlùmí sí Yahudi. Ìwé tá a gbé jáde yìí yóò máa dáàbò bo ẹnìkọ̀ọ̀kan ní ti àpèjúwe tó dáa, tí ò ní ṣe wípé Ìsìláàmù fẹ́ túláàsì pé ẹ wá kún wa, ẹ kírun náà nìkan tó ní fọkànbalẹ̀, ẹ gbààwẹ̀ náà nìkan tó ní fọkànbalẹ̀. Rárá, Anábì gbégbèsè bẹ́ẹ̀ kalẹ̀ fún àwọn Yahudi wọn inú àwọn ìran mẹ́tẹ̀ẹ̀ta. Ó wá rí pé ha, nǹkan yìí nǹkan dáadáa ni.
وقد اتفقوا على تعامل مع في هذه النقاط التالية.
Anábì wá gbé àwọn ọ̀nà kan kalẹ̀ lọ́nà bíi mélòó kan tí wọ́n jọ fẹnu kò sí, tí ìnira ò ní fi sí, tí gbádùn ò fi wà, tí fọkànbalẹ̀ ò fi wà. Anábì wá gbé kalẹ̀ bẹ́ẹ̀ pẹ́tọ̀ àwọn ohun tá a máa rìn lórí ẹ̀ ní bẹ́yìn náà bá ń gbọ́ tẹ̀sí ká tó yé yín, tẹ́ gbádùn ẹ̀, tẹ́ gbọ́ yé, ẹ rí i pé bá a ṣe ṣe náà ni tí ó dáa nìyẹn. Anábì wá gbé kalẹ̀ kí làwọn ìgbésẹ̀ náà. Bàbá tí wá padà wá lérí láì wá kejì, a mọ̀ ṣàlẹ̀ fúnra wa. Subhana rabbika
rabbil izzati amma yasifun wa salamun
alal mursalin walhamdulillahi rabbil alamin.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
وقد اتفقوا على تعامل في هذه النقاط التالية.
Gẹ́gẹ́ bá a ṣe sọ lẹ́ẹ̀kan, ànábì pẹ̀lú wọn àwọn jọ àjòkó wípé àjọ bára wa lò, á sì jọ bára wa gbé, àmọ́ ẹjẹ́ àjọ yẹ àwọn tá a fẹ́ gbé kalẹ̀ wọ̀nyí, nítorí pé Ìsìláàmù náà lẹ̀sìn òdodo, ẹ̀sìn tó mú déédéé dání, ẹ̀sìn tí ò lábòsí dání, ẹ̀sìn tí ò lábòsí nínú. Ànábì wa gbé kalẹ̀ pé eré àwọn ìgbésẹ̀ tá a fẹ́ máa rìn àwọn rèé. Àkọ́kọ́.
حرية العقيدة في الإسلام.
Ìjẹ́ Yahudi yín kò ní mú yín kọlù wá pé ká má gbọ́ Ọlọ́run wa gbọ́ gẹ́gẹ́ bá a ṣe fẹ́ ṣẹ̀sìn wa. Bẹ́ẹ̀ làwa náà ní dàyín la mú pé ń tẹ́ nígbàgbọ́ sí ẹ máa wà lórí ẹ̀ bẹ́ẹ̀ náà dìgbà tó dodo ó fi hàn. Hurriyatul Islam, Aqidatul Islam, ìyàdíọ́kàn wa tòdodo tá a gbé dání, ẹ jẹ́ ká ní liberté láti lè máa ṣe, ẹ̀yin náà ní liberté láti lè máa ṣe nǹkan yín lópin ìgbà tá a fẹ́ jọ máa gbé pọ̀.
Aqidatul Islam. الثانية.
Ẹlẹ́kejì.
التعاون في حماية الوطن حالة الحرب.
Àtàwa àtẹ̀yìn á jẹ́ nìkan tá a jọ máa dáàbò bò lú yìí. Bóyá tógun kan bá fẹ́ tòkèrè wá jà wá, kò ní jẹ́ pé àdáadáa àwọn mùsùlùmí nìkan pé àwọn ni wọ́n mọ ogun jà, kò ní jẹ́ pé àdáadáa àwọn Yahudi nìkan ni pé àwọn náà lè lò pé àwọn náà mọ ogun jà. Á jọ máa fọwọ́sowọ́pọ̀ níbi ìdáàbòbò ìlú yìí, táburú kan ò ní jáde látara ara wa ná dípò tára àtà ó gbé wá. Á jọ máa dáàbòbò ìlú yìí. Ẹ wo ètò dáadáa táwọn gbé kalẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Láti fi hàn wọ́n pé àwa mùsùlùmí ayé tó ní jàgídíjàgan, gbogbo orúkọ burúkú tá ń pe mùsùlùmí láyé lónìí, àwọn kan náà gbé ẹwù bẹ́ẹ̀ wọ̀, wọ́n fẹ́ máa fi ba Ìsìlámù jẹ́. Ètò táwọn bí gbé kalẹ̀ nílùú Madina nìyẹn, àtàwùn, ìfọwọ́sowọ́pọ̀, ìjọjọ́ ọmọ ìyá pọ̀.
في حماية الوطن حالة الحرب.
Bá a ṣe máa dáàbòbò ìlú wa yìí, bóyá bógun bá lọ dé àtọrọ bẹ́ẹ̀, àmọ́ bógun bá dé, báwo la ṣe dáàbòbò ìlú náà?
الثالثة.
Ẹlẹ́kẹta.
العدل التام.
Kárí pé déédéé fẹ́ máa wáyé, a gbọ́dọ̀ jó ní déédéé láàrin ara wa. Gbàgbàlagbà bá fẹ́ yan ọmọdé jẹ, kápá ọ̀pọ̀ káfi kọ́ fágbà. Bọ́mọdé bá fẹ́ ní àgbà fi kápá ọ̀pọ̀ kọ́ fọmọdé pé rárá. Ẹ̀rí bẹ́ẹ̀, bóló bá fẹ́ yan mẹ̀kúnnù jẹ, kò gbọ́dọ̀ yàn jẹ akọ. Àlàádélò táàmù, ìṣedéédé yányán, tẹ́nìkan ò ní fi agbára fi yan ẹnìkan jẹ nínú gbogbo wa.
الرابعة.
Ẹlẹ́kẹrin.
المناصحة بالخير والتعامل بالإحسان.
Gbogbo ìgbà tá a bá fẹ́ máa bá bára wa gbé, àtẹ̀yin tẹ́ jẹ́ Yahudi àtàwọn tá a jẹ́ Mùsùlùmí, a máa kìlọ̀ fúnra wa, a sì máa sọ àsọ́ọ̀lẹ̀ dáadáa fúnra wa níbi pé ìbálòpọ̀ rẹ̀ náà láàjọ máa ṣe táfèrè ìlú ìgbé nírọ̀rùn.
Tẹ́nìkan ò ní rí pé òun wà nínú ìnira. Ìbálòpọ̀ rẹ̀ àsọ́lẹ̀ bẹ́ẹ̀ la máa sọ fúnra pé kájọ máa ṣe dáadáa fúnra wa, àjọ máa jẹun lọ́dọ̀ ara wa, àjọ máa mumi lọ́dọ̀ ara wa, àjọ máa rara lọ tí wàhálà bá dé. Ànábì gbé gbogbo ètò yẹn kalẹ̀.
فبدأ رسول الله صلى الله عليه وسلم التعامل معهم بالعفو والصفح.
Wọ́n wá gbọ́ àgbọ́yé kínní, wọ́n wá tẹ́wọ́ gba lọ́dọ̀ Ànábì wa Muhammad ẹni tá a sì ránṣẹ́ tó mọ ibi tí ń lọ, tó sì mọ tí ń fẹ́ lára àwọn tí ó gbà fún tó fẹ́ fà wọ́n sẹ́sìn.
صلى الله عليه وسلم.
Ànábì wa bẹ̀rẹ̀ ìgbésẹ̀ rere látọ̀dọ̀ ara rẹ̀. Òun làkọ́kọ́ ẹni tó kọ́ bẹ̀rẹ̀ sí fi àpèjúwe hàn, àpèjúwe rẹ̀ hàn, gẹ́gẹ́ bá a ṣe sọ pé ànábì kan ni ta gbé dìde tírú ọ̀ sí láàrin gbogbo àwọn ẹ̀dá yányán. Misaliyun huwa, ànábì kan tó jẹ́ àpèjúwe rere tó ṣe pé a lè fi tọrọ, ànábì tá a fi tọrọ ọmọ ni, ànábì tá a fi tọrọ òjíṣẹ́ ni. Misaliyun, ẹni tá a lè gbé jáde pé ànábì tiwa rèé, òun lànábì wa Muhammad. Fàbádà.
فبدأ رسول الله صلى الله عليه وسلم التعامل معهم بالعفو والصفح في غير المسلمين.
Ànábì wa bẹ̀rẹ̀ sí ìhùwà yìí, ìwà ká ṣàmójú kúrò, ìwà ká yáàfì, ìwà ká foríjì, ìwà ká má bínú sẹ́ni tọrọ òye. Áyà sì sọ̀kalẹ̀ lọ́tún lósì tó ti kọ́ lẹ́kọ̀ọ́. Kúzòlà áfúà, tó bá fẹ́ gbégbé eré pẹ̀lú ẹnìkan, mọ́nà kò mọ̀ mójúkò lára nǹkan. Wà á rí dánil jahilin, yóò máa bẹnu àwọn èèyàn tó jẹ́ àmùkún mẹ́kọ, ọ̀dẹ̀ èèyàn òpònú tí ò gbọ́n dìdìrìn, mójúkò lára rẹ̀ níbi gbogbo táwa ṣe fún ẹ. Gbogbo ẹ̀kọ́ wọ̀nyí ń bẹ láyà ànábì, ìsì ń bẹ lọ́kàn rẹ̀. Ànábì wá bẹ̀rẹ̀ sí ìhùwà bẹ́ẹ̀, bádà àbẹ̀lẹ̀ áfúwì, ó bẹ̀rẹ̀ níbi àmójúkúrò, wọ̀tàsámúkọ̀ àti ìjuwọ́lẹ̀, ìjuwọ́lẹ̀ níbi tó yẹ ká bínú sí, ìjuwọ́lẹ̀ níbi tó yẹ kó fa wàhálà. Ànábì bẹ̀rẹ̀ sí ìjuwọ́lẹ̀.
حتى في غير المسلمين.
Ó wá ń ṣe kinní yìí kò fi máa lọ́dọ̀ àwọn mùsùlùmí nìkan, ó tún gbé dọ́dọ̀ àwọn ẹni tí ò jẹ́ mùsùlùmí. Tán bá hùwà tí ó fi bínú, tán bá hùwà tí wàhálà ó fi ṣẹlẹ̀, tán bá hùwà tí nǹkan kan ìnira kan fi bá ànábì, ànábì ó sọ fún àwọn sàhábà pé ẹ fi wọn lẹ̀, àjọ gbé yìí náà ni. Báwo la ṣe gbà? Ọ̀rọ̀ òye wọn ni, wọn ò déédéé ṣe bẹ́ẹ̀, ṣètọ́nù ló jẹ́ wọ́n rí ṣe, ìdààmú ló bá wọn. Ànábì ó gbà á lẹ̀ lọ́dọ̀ wọn, yóò sì foríjì wọn. Ó sì sọ fún àwọn sàhábà pé ẹ má dà wọn láàmú.
يروي ذلك الإمام مسلم في صحيحه عن أنس بن مالك رضي الله عنه.
Lára àwọn àpèjúwe tó lágbára níbi kánábì ṣàmójúkúrò, níbi kánábì yáàfì, táwọn olùmọ̀ àgbáyé, bàbá wa Muslim nínú ẹgbàá wa tó gbà nínú tírà rẹ̀ nínú Sahihi Muslim, ó ní lára àwọn àpèjúwe àmójúkúrò, yíyáàfì tó lágbára tẹ́nikẹ́ni ò lè gbà láyé tá à ń lò lọ lónìí, òun ni hadith tá a fẹ́ fi jẹ́rìí ọ̀rọ̀ yìí.
أن امرأة يهودية أتت رسول الله صلى الله عليه وسلم بشاة مسمومة.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, lópin ìgbà tí ní gbogbo ìgbà tẹ́ni tí ń jíṣẹ́ Ọlọ́run bá ń jíṣẹ́ Ọlọ́run, gbogbo èèyàn kọ́ ni ó máa dùn mọ́, gbogbo èèyàn kọ́ ni ó máa tẹ́ lọ́rùn. Onígbóná kankan nínú àwọn obìnrin Yahudi, òun náà ń pè ní Yahudi yàtù. Onígbóná kankan nínú àwọn Yahudi, àwọn Júù wọ̀nyí, ó rí pé tọ́ páàtì rí ìgbádùn nílùú yìí, níbi ọtí ò dá, níbi ṣìnà ò dá, níbi olè ò dá, níbi ẹ̀gàn ò dá, níbi kèéta ò dá, tá à ń gbọ́ lẹ́nu arákùnrin yìí, àfi ká elimini ẹ̀, àfi ká pa á, àfi ká yọ kò láyé kálá ẹ̀ rí fọkànbalẹ̀.
أتت بشاة مسمومة.
Ó wá lọ sí ẹran tó dá. Ṣe mọ̀ pé ẹran tí yàn bá yan lórí iná, ọ̀tọ̀ ládùn ẹ̀. Ṣáàtún wọ́n yan ẹran yìí, òun làwọn aráàlú òkè lọ́hùn nìyẹn ń pè ní mìṣú. Wọ́n yan ẹran yìí pẹ̀lú àlùbásà tó dá àti áyò àtàwọn nǹkan olóòórùn. Ó wá ṣe é ní gbẹ̀dẹ́gbẹ̀dẹ́, ó wá gbé wá bá Ànábì wa Muhammad.
فجيء بها إلى رسول الله صلى الله عليه وسلم.
Lọ́la àmọ́jẹ̀mú ti ń bẹ́lẹ̀ pé àjọ máa bára wa ṣe, àjọ máa bára wa jẹ, àjọ máa bára wa mu, àjọ máa mumi kan náà, àjọ gbégbé ayọ̀. Ó wá gbé ẹran yìí, ẹran tó ti fi wọ sí, ó wá gbé ọ̀fẹ́ àṣẹ̀bùn fún Ànábì wa Muhammad.
فسألها عن ذلك.
Ó wá ń sọ fún ànábì pé ó wá na ẹran yìí fún Ànábì wa Muhammad. Gbà tó mú ẹran yìí wá fún Ànábì wa Muhammad, ànábì ní tó ṣe ó kù náà ó. Ànábì bá múnú ẹran yìí, ó bá jẹ gẹ́gẹ́ bí ọkàn kan inú rẹ̀ wípé tọ̀, àwọn èèyàn yìí, gbogbo ohun tí wọ́n ń jẹ, ó yẹ káwọn náà bá wọn jẹ, kọ́kàn wọn lè balẹ̀ kájọ ṣẹ̀sìn yìí. Ànábì bá múnú ẹran tá a ti fi ìwọ sí wàzọ́n tó lágbára tó lè pa èèyàn lẹ́ẹ̀kan náà ló fi sí. Ànábì wá mú ẹran yìí wá jẹ.
فسألها عن ذلك فقالت.
Ǹgbà tí ẹran yìí wá bẹ̀rẹ̀ sí inú ànábì, tó bẹ̀rẹ̀ sí kó alaba ànábì, ànábì kí ló jẹ? Kí?
Kí ló mú? Lẹ́sẹ̀kẹsẹ̀ ló rántí pé tọ́ obìnrin Yahudiya kan ló gbẹ́ran wá. Ẹran tó gbé náà ni mo jẹ nínú ẹ̀. Wọ́n wá pe arábìnrin náà pé kí ló ṣe? Ó ní bẹ́ẹ̀ ni mo fi wọ́ sí láti pa ànábì.
Aradtu li aqtulak.
Mo fẹ́ láti pa ẹni rẹ̀ ànábì. O ìkúdìwò yìí, ah, tó túkù láì dìwò yìí, mo máa ma fi wọ́ sí láti lè yanjú rẹ ni.
Qala ma kana Allahu liyusallituka alayya.
Ọlọ́run ní ànábì sọ fún pé tó o gbèrò bẹ́ẹ̀, o fẹ́ bẹ́ẹ̀, o rìnrìn bẹ́ẹ̀, ṣùgbọ́n Ọlọ́run bá ò gbà fún ẹ. Ọlọ́run bá ò fún ẹ lágbára láti lè eliminate mi, láti lè pa mí, láti lè yanjú mi, tó Ọlọ́run ní máa ń gbà fún yàn.
Dáadáa.
Mélòó mélòó ẹni tá a fẹ́ lọ pa tí ò kú, mélòó mélòó ẹni tá a rò pé ó kú tó tún padà dìde.
Allahu akbar.
Ó wù ẹ́ pé kó pa mí, ó wù ẹ́ pé kó lé mi kó láyé, ó wù ẹ́ kó yanjú mi, ṣùgbọ́n Ọlọ́run bá ò gbà ẹ́ láyé.
Qalu naqtuluha.
Eré àwọn sọ̀hábà bá gbóná. Èèyàn ló ṣaburú ló dá àmà báyìí, èèyàn ló ṣaburú ló tún fọwọ́ ẹ̀ sọ̀yà pé òun ṣe é ní láti lè pa ẹ́ báyìí. Wọ́n sọ wà nábì kan, nábì jẹ́ àyànjú eléyìí kò, jẹ́ ká pa eléyìí kò. Yahudi bó ni olóhun tó burú báyìí, jẹ́ pa kò.
Qala la.
Ànábì ní rárá, ṣe bí mi ò kú, ṣe bó gbèrò láti pa mí, mi ò lọ, ẹ fi ilẹ̀.
Allahu akbar.
Ẹ má pa. Ìgbésẹ̀ àkọ́kọ́ nìyẹn nínú àdánwò táwọn Yahudi gbé bá Ànábì wa Muhammad Ọlọ́run fẹ́ fi hàn pé ààrẹ eléyìí iṣẹ́ tán ni aràn láran yọwọ́, kò ní ṣìṣe tẹ́ fi rọ́rọ̀ sọ.
Sallallahu alaihi wasallam.
Ànábì ní mo yáfi ẹ̀, mo yọ̀ǹda ẹ̀. Jàmáà, mélòó wa nú mélòó nínú wa lónìí táàrẹ̀ tó fẹ́ pa wá báyìí tó tún jẹ́wọ́ níwájú pé bẹ́ẹ̀ ni òun fẹ́ pa wá, kò dá mi lójú pé yóò tún gbáyé mọ́ níbi tẹ́lòmíì burú dé. Àgàgà pé kò tẹ̀tọ́ àìṣe lẹ́sìn ẹ̀, àgàgà pé kì í ṣe fámìlì rẹ̀. Ànábì ní rárá, mo yáfi ẹ̀, ẹ jẹ́ ó máa lọ, kémi náà máa lọ láyọ̀.
Ta'amul rasuli bil birri ma ghayril muslimin.
Tàbá wa ń tẹ̀síwájú tẹ́ẹ̀fì mọ́pá Ànábì wa Muhammad kò yọ dáadáa rẹ̀ lẹ̀ láì ṣe fáwọn tí ò jẹ́ mùsùlùmí.
Sallallahu alaihi wasallam.
Àkọ́kọ́ àpèjúwe nìyẹn. Tàbá tẹ̀síwájú, ànábì gbé dáadáa rẹ̀ tọ́lọ́wọ́n bá ràn yìí, àwọn tí ò jẹ́ mùsùlùmí náà tún fẹ́ẹ̀ gbádùn ẹ̀ ju gbogbo ẹnikẹ́ni lọ. Káwọn tẹ̀síwájú.
Kanat alaqatu nabi sallallahu alaihi wasallam ma ghayril muslimina fi darajati a'la.
Gbogbo ìwà tánábì ń kù wọ̀nyí kò déédéé máa kú, ń kú lérí àṣẹ Ọlọ́run, ń kú lérí ìlànà Ọlọ́run ọba tó wà. Anábì a máa hùwà káhùwà rẹ̀ ká ṣe dáadáa fún ẹni tí ò jẹ́ mùsùlùmí ní jíṣe tó lágbára, tí gbogbo àwọn tí ò jẹ́ mùsùlùmí nílùú Màdínà jọ́nà lọ́hùn wọ́n máa ń gbógun ànábì sókè ní pé ah, dájúdájú Ọlọ́run bá ló rán eléyìí iṣẹ́, ẹja gbọ́n tọ́lọ́run bá wí.
Wa dhalika taba li qawlihi ta'ala.
Kò sí nǹkan kan tánábì ń ṣe bẹ́ẹ̀ tó kọjá ọ̀rọ̀ Ọlọ́run ọba tọ́lọ́run sọ báyìí fún wa pé.
La yanhakumullahu anil ladhina lam yuqatilukum fid din wa lam yukhrijukum min diyarikum an tabarruhum wa tuqsitu ilayhim.
Inna Allaha yuhibbul muqsitin. Ọlọ́run la yanhakumullahu anil ladhina lam yuqatilukum.
anil ladhina
Ẹ̀yin mùsùlùmí ayé òde òní, ẹ̀yin mùsùlùmí ìjọ náà lọ́hùn, ọ̀rọ̀ lọ́lọ́run bá sọ yìí. Ọlọ́run ní èé ṣe tẹ́ẹ̀ fi lérí pé ẹ̀ ní ṣe dáadáa fẹ́ni tí ò jẹ́ mùsùlùmí.
Allah.
Èé ṣe tẹ́ẹ̀ ní náwó àánú sí wọn. Èé ṣe tẹ́ẹ̀ ní tọ́jú wọn. Èé ṣe tẹ́ẹ̀ ní yáfi wọn.
La
La yanhakumullahu, Ọlọ́run ní mi ò kọ̀ fún yín.
Alladhina lam yuqatilukum fid din.
Ìlú pa yín pọ̀. Lápèjú Benin tá a wà yìí, àwa mùsùlùmí nìkan kọ́ làwa ń bì.
Dáadáa.
Àwọn olóòṣà ń bẹ ń bí, àwọn Kìrìsìtẹ́nì ń bẹ ń bí, èyí tí ò Kìrìsìtẹ́nì tí ò lóòṣà ń bẹ ń bí, àwa mùsùlùmí náà sì ń bẹ bí. Ọlọ́run ní èé ṣe nígbà tẹ́ ẹ wà nílùú pọ̀ tí wọn ò gbógun tí ń gbé kẹ́ má kírun, wọn ò gbógun tí ń gbé kẹ́ má gbàwẹ̀, wọn ò gbógun tí ń gbé kẹ́ má lọ sáájì, èé ṣe tẹ́ fẹ́ bá wọn jà?
Wa lam yukhrijukum min diyarikum.
Bẹ́ẹ̀ ni wọn sọ pé tọ́ látẹnutò ní gbogbo mùsùlùmí ká àfẹ́ rí wọn lóde mọ́, àfẹ́ rí wọn léwé mọ́, àfẹ́ rí wọn kán jáde mọ́, wọn ò ṣe bẹ́ẹ̀. Èé ṣe tẹ́ wọ́n gbógun tì wọ́n?
An tabarruhum.
Ọlọ́run ní mi ò kọ̀ fún yín pé lópin ìgbà tí wọ́n bá ti gbógun tì yín, lópin ìgbà tí wọ́n bá ti gbé wàhálà bá yín, ẹ ṣe dáadáa fún wọn. Bẹ́ẹ̀ bá lóúnjẹ fún wọn, tẹ́ bá lówó ẹ fún wọn, bí ìyà bá ń jẹ ọmọ wọn ẹ gbà á là, bí ìyà bá ń jẹ àwọn náà ẹ tọ́jú wọn. La yanhakumullahu
anil ladhina lam yuqatilukum fid din.
Lópin ìgbà tí wọ́n bá ti dá yín dúró lọ́nà mọ́sálásí, wọn ò dá yín dúró lọ́nà yídì, wọn ò dá yín dúró níjọ́ ọdún, wọn ò gbé wàhálà kankan báyìí, kí ló ṣe tẹ́ fẹ́ máa gbé wàhálà bá wọn?
An tabarruhum wa tuqsitu ilayhim.
Ẹ fún wọn ní ntẹ́ bá ní, táwọn náà bá fún yín ẹ gbà wà tuqsitu ilayhim, ẹ ṣe déédéé pẹ̀lú wọn. Ẹ má yàn wọ́n jẹ, ẹ má torí pé wọ́n jẹ́ mùsùlùmí, ẹ má torí pé ẹ sílẹ̀ ìlànà kan náà kẹ wá bẹ̀ wọ́n ṣe kẹ má sanwó fún wọn.
Wọn tó ẹ má torí pé wọn sílé ìlànà kan náà fún yín kẹ wá jẹ wọn gbèsè kẹ náà àwa mùsùlùmí la pàṣẹ kẹ má san wọn fún wọn, àbí ẹgbà wọn ní dírẹ́fà, àbí ẹgbà wọn ní màsán, àbí ẹgbà wọn lágbẹ́gi, kẹ wá ń ṣe wọ́n ṣe pé náà wọn ò gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀, àwa la pàṣẹ. Aṣẹ́wó lẹ́pa, aṣẹ́wó lẹ́pa tó sì jẹ́ pé ìlú náà ẹjọ́ wà níbẹ̀ ní.
وتقسطوا إليهم إن الله يحب المقسطين.
Láyọ̀kẹ́ bọ́ lẹ́mọ̀ọ́kọ́sẹ̀ Ọlọ́run ni mo fẹ́ràn gbogbo onídéédé, gbogbo ẹni tí bá ń gbégbèsè rere, gbogbo ẹni tí bá ń rìnrìn rere, mo fẹ́ràn wọn.
وذلك الإمام البخاري قائلا.
Bàbá wa ìmáàmù Buhari, bàbá wa àgbà alìmáàmù Buhari, ó wá mú àpèjúwe dáadáa ṣíṣe sáwọn Yahudi, sáwọn tí ìṣẹlẹ́sìn wa náà dáadáa tànábì ṣe, wọ́n mú àpèjúwe kan fi jẹ́rìí fún wa.
كان غلام يهودي يخدم النبي صلى الله عليه وسلم فمرض.
Bàbá wa Buhari ń sọ fún wa nínú tírà rẹ̀ wípé ẹ jẹ́ á rántí ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ lásìkò Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Arákùnrin kan nínú ọmọ Yahudi ní máa ń kó ń lé rẹ̀ wá ṣe bọ̀ ìṣe Ànábì wa Muhammad. Yóò wá bá a gbálẹ̀, yóò bá a fọwọ́, yóò bá a ṣiṣẹ́ ilé gẹ́gẹ́ bá àwọn bọ̀ ìṣiṣẹ́ máa ń ṣe nì.
الله أكبر.
Ó wá ń ṣiṣẹ́ ìtítí ó wá padà lọ́lé, àárẹ̀ wá lọ́dé.
فمرض. فأتاه النبي صلى الله عليه وسلم يعوده.
Ànábì ò rí fúnjọ́ kìíní, ànábì ò rí fúnjọ́ kejì, ànábì ò rí fúnjọ́ kẹta. Ó wá béèrè ẹ̀, wọ́n ní àárẹ̀ ní òyà, kò lálàáfíà, ó wà lẹ́yìn ìdọ̀bálẹ̀ ẹni lọ́hùn tí ń pọ̀ ká kú, kò gbádùn ní. Ànábì ní gbágà, ànábì bá gbéra.
فقعد عند رأسه.
Kò torí pé kò jẹ́ mùsùlùmí, kò torí pé Yahudi ni, ànábì gbéra, ó lọ bẹ arákùnrin yìí báyìí wò, ó wá jókòó nígbèrí rẹ̀.
فقال له أسلم.
Nǹkan àkọ́kọ́ tánábì bẹ̀rẹ̀ sí í ṣe fárákùnrin yìí ni pé ànábì mọ̀ pé tó bá jáde láyé báyìí, wàhálà ń dòde níwájú.
أسلم.
Ànábì wá ń sọ pé arákùnrin mi, lọ́lá ìgbépọ̀ wa, lọ́lá gbígbé wa, àsìlémú, ṣe ṣàhádà, wọnú Islam.
أسلم. فنظر إلى أبيه وهو عنده.
Ọmọ náà wá yọjú sókè báyìí, ó wo bàbá rẹ̀ pé bàbá mi, ọ̀rọ̀ lànábì ń sọ yìí. Bàbá mi, ọ̀rọ̀ lòjíṣẹ́ Ọlọ́run bá ń sọ yìí.
فقال
Bàbá náà ti gbọ́ ọmọ náà yé pé ṣé kò ń kọ̀ fún un ni àbí kò ń ní kó gbà. Dídáhùn tí bàbá náà dáhùn, kí ló sọ?
أطع أبا القاسم.
Ọmọ náà sọ pé rẹ ọmọ mi, àtìyàn Abal Qasim, tẹ̀lé bàbá Qasim tí ń jẹ́ Ànábì wa Muhammad.
فأسلم.
Tẹ̀lé ń tó sọ fún wa, ó sì dáhùn lẹ́ẹ̀kan náà pé ashhadu an la ilaha illallah, aslama.
لا إله إلا الله.
Ó bá juwọ́jú sẹ́lẹ̀ nínú ìdùbúlẹ̀ rẹ̀ tó wà, ó bá gbà fọ́lọ́run lẹ́ẹ̀kan náà.
وخرج النبي صلى الله عليه وسلم وهو يقول.
Ẹ wọ ọmọ nì, kò gbà fọ́lọ́hun nítorí aṣọ tán fẹ́ fún, kò gbà fọ́lọ́hun nítorí owó tán fẹ́ dá fún, ó gbà fọ́lọ́hun níbi wípé òjíṣẹ́ Ọlọ́run ọba ló tọrọ lọ́dọ̀ rẹ̀ lẹ́yìn tó fẹ́ kó yọ nínú ìyà tí ń bẹ níwájú. Ó sì gbọ́ yé lẹ́ẹ̀kan náà, ó bẹ̀rẹ̀ àṣẹ lọ́dọ̀ bàbá rẹ̀. Bàbá rẹ̀ fún láṣẹ pé tẹ̀lé ànábì. Nígbà tó sílámù tá ànábì bọ́ta, kí lànábì wí?
الحمد لله الذي أنقذه من النار.
Minan nar. Ànábì ni mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba tó bá mi kó ọmọ yìí yọ kó nínú ìyà náà, tó bá lọ bá báyìí jáde kó nílé ayé lérí ọ̀nà Yahudiya tó wà yìí, lérí ọ̀nà ìgbọ́lọ́wọ́n ọba gbọ́ tó wọ̀ yìí, tó wà yìí, iná náà ni ó padà wọ̀. Ànábì ni mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tọ́lọ́run kó ọmọ yìí yọ. Ẹ wo dáadáa sí ànábì. Bá ànábì bá dágun látẹ̀lẹ̀ pé kì í ṣe mùsùlùmí, kí la fẹ́ lọ bẹ́ wò fún?
الله أكبر.
Ìwọ Alájì, alájà, ṣòfẹ́ rẹ ti ń tó ẹ kiri yóò ní kò wá wábi iṣẹ́, ò béèrè ẹ̀, onóhun ló mà tó bá òkú wábi iṣẹ́, bá òkú wábi iṣẹ́, àìmọye irú ẹ̀.
الله أكبر. لا إله إلا الله.
Ẹ dákun, ẹ jẹ́ á fi wá wa, ẹ jẹ́ á fi ṣe sí wa ká fi pè àwọn èèyàn sínú Islam. Ànábì lọ bẹ Yahudi náà wọ ọmọ ọ̀dọ̀ ẹni tí ò wá má àti ààrẹ ní òyá dídébẹ̀ tá ànábì ó débẹ̀ nǹkan, ànábì tó ṣe dáwà fún lẹ́ẹ̀kan náà pé kò bá sì dákọ̀ gbẹ̀ Islam lé lọ́wọ́ tó wà yìí.
الله أكبر.
Ó sì gbà. Ànábì jáde lẹ́ẹ̀kan náà, ó rí pé ah, ọmọ yìí lọ́lọ́run kó yọ nínú náà báyìí.
نعم. الذي أنقذه من النار.
Alhamdulillahi alladhi anqadhahu minan nar. Ọpẹ́ ní fọlọ́run tó kó ọmọ yìí yọ nínú náà.
كما كان يأمر المسلمين بالبر، ومما يروي في ذلك ما كان من زيارة والدة أسماء.
Ànábì ò dá ṣíṣe dáadáa fún àwọn Yahudi wọ̀nyí, fún àwọn kèfèrí tí í ṣe mùsùlùmí, kò fi mọ lórí òun nìkan. Bẹ́ẹ̀ náà ni máa ń pa sọ̀hábà rẹ̀ láṣẹ pé ẹ dákun o, tẹ́ fi rí àwọn èèyàn kó sínú Islam, dáadáa lẹ́ẹ̀mọ̀ ṣe fún wọn o. Àìmọ̀ èèyàn ní ń pẹran ládùúgbò táwọn kiri ó ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, òun náà tó dẹ́ran pa ní òparí gbogbo ẹ̀. Wọ́n sì máa wò pé Aláàjì yìí òun mọ̀ pa náà wà ládùúgbò tá a mẹ́ran jẹ ni, sáà mú oúnjẹ jẹ ni.
لا إله إلا الله.
Tẹ́ẹ̀mọ̀ dáadáa sí àdàpọ̀, tẹ́ẹ̀mọ̀ dáadáa sí oríṣiríṣi nǹkan, tẹ́ẹ̀mọ̀ pín fún aládùúgbò, ẹ ní sọ fún nǹkan tó tẹ̀lé yìí, ẹ ní sọ fún nǹkan tó gbà fún yìí. Ẹ̀rí bẹ́ẹ̀, ànábì a máa sọ fún àwọn sàhábà rẹ̀ pé ẹ dákun, àwọn èèyàn dáadáa la máa ṣe pẹ̀lú wọn tá a fi jọ gbégbé ayọ̀ nílùú yìí o.
الله أكبر. مما يروي ذلك من زيارة والدة أسماء بنت أبي بكر لها.
Nínú ẹgbà wá tí wọ́n gbà wá láti fi ẹsẹ̀ ọ̀rọ̀ tá a sọ yìí fi múlẹ̀, òun náà ni sísọ tí ànábì sọ fún ọmọ Abubakar Asmaa pé wọ́n Asmaa.
أمره النبي صلى الله عليه وسلم بصلة أمها المشركة.
Ànábì ní má torí pé ìyá rẹ olùṣẹbọ ni, má torí pé ìyá rẹ kò gbọ́ Ọlọ́run ọba gbọ́, kó wá fílẹ̀ kí ìyá máa jẹ́ o. Jẹ́ kí àsopọ̀ wà láàrin wọn pẹ̀lú ìyá rẹ ńgbà tí ń bẹ láyé, kó máa lọ bẹ̀ wò, kó máa mú nǹkan lọ fún, kó sì máa tọ́jú ẹ̀. Ẹ̀rí Asmaa tó ń jẹ́ ọmọ Abubakar, olùṣẹbọ ló bí fún Abubakar.
La ilaha
Ànábì wa ń sọ àsọọ́lẹ̀ fún Asmaa wípé ọmọ yìí, má torí pé ìyá rẹ̀ jẹ́ olùṣẹbọ kó wá jẹ́ kébi máa pa, máa dọ́dọ̀ rẹ̀, máa lọ wò ó. Ẹ wo ànábì, ẹ wò wá rí. Wọ́n lè béèrè mi lọ́dọ̀ àfáà mi bẹ́ẹ̀ ni kò sọ pé má dé bẹ́ẹ̀, yóò sọ ẹ́ sọ́nà kiri, yóò sọ ẹ́ sọ́nà ẹ̀bọ̀ láà. Ànábì ń sọ fún Asmaa pé má torí pé ìyá rẹ̀ jẹ́ olùṣẹbọ kó má máa lọ bẹ̀ẹ́ wò, máa lọ fún un ní owó, máa lọ tọ́jú ẹ̀. Ẹ̀rí bẹ́ẹ̀. Lẹ́yìn wá àgbà náà, kí lànábì tún sọ?
كذلك لم يمنع الأم من دخول المدينة.
Ànábì tún sọ fún Asmaa pé tó bá dọ̀hún, sọ fún ìyá rẹ̀ kó wá Màdínà kó máa wò wọ́n náà.
Allahu
Má jẹ́ kó torí pé Ìsìláàmù ti ń lágbára nílùú Màdínà kó máa wá sá, kó wá jókòó sí kọ́rí àwọn Ọlọ́run. Sọ fún ìyá rẹ̀ wípé ayọ̀ǹda fún àwọn tá a já ànábì Ọlọ́run tá a wà ń bí, ayọ̀ǹda fún kó máa wá wọ̀ wọ́n náà, kó máa wọ̀lú Màdínà wá.
وكما أن الإسلام دين تسامح أباح الأكل من ذبائحهم.
Gẹ́gẹ́ bó ti jẹ́ pé Ìsìláàmù wa ẹ̀sìn tó gba ẹnikẹ́ni láyè ni, ẹ̀sìn àánú ni, ẹ̀sìn ìkẹ́ni, ẹ̀sìn ìgẹ̀ni tó gba gbogbo nǹkan láyè. Ìsìláàmù tó yọ̀ǹda fún wa pé táwọn tí ò bá jẹ́ mùsùlùmí bá ṣe oúnjẹ tó máa fún wa ká gbà.
وإقامة العلاقات المصغرة معهم.
Nínú ẹ̀ náà ni gbígbé kalẹ̀ tí Ìsìláàmù gbé kalẹ̀ pé a lè jáná ara wa. Ìyẹn lè rọmọ lọ́dọ̀ kiri kó yáàyè, kó dáa, kó dùn wò, kó létí ìgbọ́, ká sì lọ tọrọ owó ẹ̀ lọ́dọ̀ àwọn tó bí káfẹ́.
Allahu akbar.
Tá bá fẹ́ ká sì ṣe dáwà fún kó wọnú Islam. Islam gbà wá láyè bẹ́ẹ̀ wípé a lè fẹ́ ìyàwó lọ́dọ̀ wọn. Àwọn náà lè wá gbọ́mọ tiwa obìnrin lọ, torí pé yóò ṣòro fún wọn láti lè kọ́ ọmọ wa, láti lè yí ọmọ wa dà sírí ẹ̀sìn wọn lọ́la pẹ́sìn wa yìí, alìsílámù yà án ló
wala yu'la alayhi.
Ìdí eléyìí, Islam gbà láyè pé tá bá rọ́ ọmọ kiri yóò tó da lóbìnrin, ọkùnrin lè ṣe kí ni o, ó lè sọ̀rọ̀ fífẹ́ fún, kó mú wa fi kúnra nú Islam, kó lè yọ kó nú òkùnkùn wá sínú ìmọ́lẹ̀ Islam. Ó dà bẹ́ẹ̀.
وإلى جانب وجوب حمايتهم من أي عدوان.
Bẹ́ẹ̀ náà ni Islam gbà láyè pé ká máa dáàbò bò wọ́n, ká máa dáàbò bò wọ́n níbi gbogbo ohun tí ó jẹ́ ọ̀tá tí ó máa gerí wọn látọ̀dọ̀ àwa mùsùlùmí. Ká má torí pé wọ́n jẹ́ kiriyó, ká má torí pé wọn ò jẹ́ tiwa, ká máa wá fi àwọn mùsùlùmí lẹ̀, ká máa gbógun tì wọ́n, ká máa ní wọ́n lára, ká máa pa wọ́n. Gẹ́gẹ́ báwọn kan ṣe gbẹ́wò ọ̀tá ń pa àwọn èèyàn káàkiri pé mùsùlùmí làwọn. Islam ò ṣe bẹ́ẹ̀, wọn ò ṣe bẹ́ẹ̀ lásìkò ànábì dépò tí wọ́n wà ṣe bẹ́ẹ̀ lásìkò tí wọ́n náà tá a wà yìí rárá o.
وقد أوصى رسول الله صلى الله عليه وسلم بالمعاهدين.
Ànábì tẹ wá rí ni ó fẹ́ràn àwọn tí ò jẹ́ ẹlẹ́sìn wọn nígbà náà débi pé ànábì sísọ àsọ́lẹ̀ fún àwọn sọ̀hábà wípé al-mu'ahiduna wọn yìí, àwọn tá a jọ dúró lérí májẹ̀mú, lérí ìwé tá a kọ kalẹ̀, tí wọ́n jẹ́ mùsùlùmí, àwọn Yahudi wọ̀nyí, gbogbo ń tá a jọ sọ, ànábì sọ àsọ́lẹ̀ kalẹ̀ fún àwọn sọ̀hábà rẹ̀ lórí wọn tí ń sọ báyìí wípé
فقال ألا من ظلم معاهدا أو انتقصه.
ń kó dọ̀wọ́ yín. Gbogbo ẹni tó bá ṣàbòsí àwọn tá a jọ nípinnu, àwọn tá a jọ nípinnu lérí ìwé tá a gbé kalẹ̀ nínú àwọn Yahudi ni àbí àwọn Nasara, gbogbo ẹnikẹ́ni tó bá lọ ṣàbòsí ọ̀kan nínú wọn, àbódí ẹ̀tọ́ wọn kù.
أو كلفه فوق طاقته.
Àbí ó wá la iṣẹ́ tí ò jẹ́ tiwọn, ó là á bọ̀ wọ́n lọ́rùn kọjá lílàbọ̀ lọ́rùn.
أو أخذ منه شيئا بغير طيب نفسه.
Àbó wá já nǹkan kan gbà lọ́dọ̀ wọn tí ò tẹ́ wọn lọ́rùn.
فأنا خديجه
Yawma al-qiyama. Ànábì ní ẹ̀bá ẹ̀mí Ọlọ́run ọba níjọ́ gbéǹde alkiyama tí ń gbèjà wọn. Èmi ní ń gbèjà wọn lọ́dọ̀ Ọlọ́run, pé Ọlọ́run ò mùsùlùmí alábòsí ni.
Allahu akbar.
Ẹja gbọ́bẹ̀ yín dáadáa, kí náà àfáà sọ nípa rẹ̀.
ومن أعظم ما يشار إليه في هذا الباب ما
Ìtumọ̀ ọ̀rọ̀ tá a sọ ni pé lápèjúwe, ó gba ẹni tí ò jẹ́ mùsùlùmí níṣẹ́, tẹ́tọ̀ kẹjọ máa gbé ìlú jọ pa yín pọ̀, ó wá bẹ̀ níṣẹ́, agbára wa ń bẹ lọ́dọ̀ wọ mùsùlùmí, owó ń bẹ lọ́dọ̀ rẹ, ọlá ń bẹ lọ́dọ̀ rẹ, ó wá rí pé lè ní sẹ́ńtà lè yàn jẹ ni owó tó gbé fún lápapọ̀ tóun náà lọ fi ṣe nǹkan. Lápèjú 40 àpò lẹ́jọ́ sọ́ọ́sì, ó wá ń yọ àpò méjì méjì lé lọ́wọ́, ó ti bẹ̀rẹ̀ sí ṣàbòsí rẹ̀.
La ilaha illallah.
Àkọ́kọ́ iṣẹ́ tó bẹ́ẹ̀, ó ti lágbára ju 40 àpò lọ. Ọlápó mẹ́ lálàjì, Ó mọ̀ ẹ́ ní ìmáàmù, ó mọ̀ ẹ́ láfa, ó mọ̀ ẹ́ lọ́lá, ló fìtìjú gbà. Ó wá fìtìjú gbà tán, ó tún wá parí iṣẹ́ náà gẹ́gẹ́ bó ṣe ẹ lágbo tẹ́ ẹ sọ. Èyí tó wà gbówó rẹ̀ fún lódìdí, ó ní kó máa lọ ná. Ó wá ń jalè lọ́wọ́, wá ń jalè lọ́wọ́, ìwọ́n ń lọ lé pẹ̀lú ìbànújẹ́.
La ilaha.
Dájúdájú, Ànábì tó bá dijọ́ gbé ìdàlùkìyàmà, òun ó sọ fárákùnrin náà pé ìwọ dákẹ́, èmi ni mo fẹ́ gbèjà rẹ lé níwájú Ọlọ́run.
Allahu Akbar.
Wọ́n wá jẹ́wọ́ Alájì yẹn níyà gbogbo tó ṣe fún ẹni tí ò ṣe mùsùlùmí yẹn láyé, wọ́n jẹ níyà ìlàlùkìyàmà.
ومن أعظم ما يشار إليه في هذا الباب ما ثبت في صحيح أن النبي عليه الصلاة والسلام
Èyí tí fi ń fẹsẹ̀ rinlẹ̀ tá a fi rí pé ìṣẹ̀lẹ̀ yìí kò déédéé rí bẹ́ẹ̀, ìdájọ́ yìí ò déédéé rí bẹ́ẹ̀ látẹnu Ànábì wa Muhammad ni.
توعد من قتل معاهدا في أهل الذمة.
Ànábì ń sọ fún wa pé gbogbo ẹni tó bá lọ gbógun ti ẹni tí a jọ nípinnu ọ̀rọ̀ pọ̀ nínú àwọn tí ń bẹ lábẹ́ ìpinnu tá a gbé kalẹ̀, alòzimma, náwọn tí ń ṣe mùsùlùmí tí ń bẹ lábẹ́ àṣẹ àwọn mùsùlùmí ní n tá a gbé kalẹ̀, gbogbo ẹni tó bá lọ gbógun tí wọ́n títẹ̀mí wọn bá bọ́, wọ́n lọ lórí ìnù lórí wàhálà.
توعدهم وعيدا شديدا.
Ìlérí ìyà tó tóbi yóò wà látọ̀dọ̀ Ọlọ́run sọ́dọ̀ ọ̀rọ̀ àwọn èèyàn bẹ́ẹ̀.
روى عبد الله بن عمرو رضي الله عنه
Ọmọ Amúrò kí àtọ́là kó máa lọ́ba ìyọ́nà Ọlọ́run bá kó máa lọ́ba ń sọ báyìí fún wa pé
أن رسول الله صلى الله عليه وسلم قال:
Ànábì wa Muhammad kí àtọ́là kó máa lọ́ba ń sọ báyìí fún wa.
من قتل معاهدا لم يرح رائحة الجنة.
Ànábì ní gbogbo ẹni tó bá pa ọ̀kan nínú àwọn atajọ nípinnu ọ̀rọ̀ ẹ̀sìn nílùú wa, ẹni tó bá jọ nípinnu ọ̀rọ̀ báwo la ṣe jọ máa lò pọ̀ nílùú wa, tó bá bá bẹ́ẹ̀ títẹ̀mí ń tọ̀hún bọ́, ohun tó ẹni tó pààní kò ní gbóòórùn àlìjánà. Bó tilẹ̀ kó kírun tó, bó tilẹ̀ kó gbààwẹ̀ tó, kò ní gbóòórùn àlìjánà Ọlọ́run ẹ́ títí fún kíni o.
وإن ريحها توجد من مسيرة 40
Ìrìn tí wọ́n fi 40 ọdún fi rìn, ìrìn náà òórùn ẹ̀ yóò jìnnà débẹ̀. Ìyẹn ni pé kò ní gbóòórùn àlìjánà gẹ́gẹ́ bí ẹni tí ń rìn ní 40 ọdún. Ẹ wo odidi ibi tó wà sálìjánà, kò ní gbóòórùn àlìjánà. Ìyẹn ni pé gbogbo bó tilẹ̀ kó ṣe, yóò jẹ ìyà bánzáàyà níbi tó ṣe yẹn tí Ọlọ́run bá kò ṣe kíni o, tọ́lọ́run bá ò yọ́nú sí.
حسن الجوار وعدم الإيذاء والإهداء.
Bàbá ní ká máa wẹ̀ lọ, ká máa tẹ̀síwájú lọ lérí bọ́lọ́run bá Ànábì wa Muhammad bó ṣe ṣàpọ́nlé àwọn tí ò jẹ́ mùsùlùmí, bó ṣe ń ṣàpọ́nlé àwọn mùsùlùmí, bẹ́ẹ̀ náà ní ń ṣàpọ́nlé ẹni tí ò jẹ́ mùsùlùmí.
Sallallahu alaihi wasallam.
Kò yọ ẹnìkan lẹ̀ láì hùwà rẹ̀ sí, kò yọ ẹnìkan lẹ̀ láì ṣe dáadáa sí. Ẹ̀kọ́ ńlá leléyìí náà jẹ́ fáwa náà tí ìlú jọ pawápọ̀ pẹ̀lú àwọn kiriyó, ìlú jọ pawápọ̀ pẹ̀lú àwọn tí ò jẹ́ mùsùlùmí, pé àfi ká jọ gbé nígbé tó dáa. Ìwà wa, ìrìn wa ni ó pè wọ́n sí Islam. Tá bá fẹ́ máa rìn lọ bẹ́ẹ̀, a lè gba kiriyó, a lè gbà wọn níṣẹ́, a lè rajà lọ́wọ́ wọn, a lè róúnjẹ lọ́wọ́ wọn. Ṣebí lọ́dọ̀ kiriyó kan, Yahudi kan, nígbà tẹ́bi délé ànábì àwọn ẹkún tá a máa sun àsún.
Sallallahu alaihi wasallam. Dáadáa.
Nígbà tẹ́bi délé ànábì, ànábì gbé ọ̀kan nú àwọn òkà ilé ẹ̀, irin ilé ẹ̀, ló fi lọ róúnjẹ láwìn lọ́dọ̀ àwọn Yahudi. Ó fi ṣe ìdígò kalẹ̀. Yahudi ó wá gba kíní ẹ̀ dání. Ànábì ò wá rówó ẹ̀ san títí tó fi jáde láyé.
Sallallahu alaihi wasallam.
Níbi sọ́ọ̀hún jéró mélòó kan, níbi sọ́ọ̀hún gbàdo mélòó kan, ànábì fi gbé kíní ẹ̀ kalẹ̀.
La ilaha illallah.
Ànábì náà ló wá lọ tán yìí, làwa rí pé ọjọ́ kan wà tán bí ó yẹ ká jó, ó yẹ ká lùlù, ó yẹ ká dunnú. Àrònú báwo ló ṣe ṣẹ̀sìn, àrònú ìgbésẹ̀ wo ló gbé, àrònú ojú wo ló pọn tá a fi mú nínú ìwà rẹ̀ tó kù tá a máa hùwà.
Allahu Akbar.
Ẹni tó fẹ́ ṣàjọyọ̀ ànábì, ó tún kù ń mutí.
Allahu Akbar.
Ẹni tó fẹ́ ṣàjọyọ̀ ànábì, ó tún kù ń jalè.
Allah.
Ẹni tó fẹ́ ṣàjọyọ̀ ànábì kò yọwọ́ nú ẹbọ. Ẹni tó fẹ́ ṣàjọyọ̀ ànábì kò yọwọ́ nínú ìṣekúṣe, kò mú nínú ìwà rẹ̀ tọ́lá bá sọ pé laqad kana lakum fi rasulillahi uswatun hasanatun liman kana yarju Allaha wal yawmal akhira wa zakara Allaha kaseera.
Laqad kana lakum fi rasulillahi
Àsìkò ti lọ, àsìkò ti lọ. Bọ́lọ́run bá tún gbà wá láàyè nígbà míì, èyí tá a máa fi jókòó sí di afẹ́ṣe mọ́ọ̀lìdí, afẹ́ṣegbá, afẹ́ṣàwo, ìwà rẹ̀ tànábì kù pẹ̀lú àwọn Yahudi, ìwà rẹ̀ tànábì kù pẹ̀lú àwọn Kiriyó, gbogbo tànábì jìnnà sí, ó yẹ ká jìnnà sí. Ìgbà yẹn látò mọ̀ pé a olùfẹ́ ànábì dáadáa ni wá. Àmọ́ wá gbé gbogbo kíní ẹ̀ sọ́run jàngàn, àwa ń pariwo mọ́ọ̀lìdí, mọ́ọ̀lìdí, mọ́ọ̀lìdí là ń pariwo. Gbogbo tànábì sì jìnnà sí, àjìnà sí. Jàmọ́ Ọlọ́run kọ́ àmọ́ ṣe o.
Àmín o.
Ọlọ́run fún wa níwà rẹ̀ Ọlọ́run fún wa ní gbèsè rẹ̀ gbé.
Àmín o. Àmín.
Àwọn tó ń ná Sunna TV, bàbá Alhaji Abdulrazak àti gbogbo àwọn ọmọ bàbá rẹ̀ yányán tí wọ́n gbáàsì kí wọn kalẹ̀.
Tí wọ́n fi ń gbé Islam ga, Ọlọ́run má rẹ̀ wọ́n lẹ̀ láéláé.
Àmín.
Má jẹ́ kọ́rọ̀ wọn dàrú.
Àmín.
Má jẹ́ kán máa padà sí, má jẹ́ kán máa padà sí ìgbàlá burú.
Àmín.
Gbogbo àwọn tí wọ́n ń ṣiṣẹ́ lè ṣẹ́ náà, àwọn technician wa lọ́kùnrin àti lóbìnrin, Ọlọ́run wà pẹ̀lú ẹ̀yin náà.
Àmín o.
Àṣírí yín ò ní tú o.
Àmín.
Ẹ ní mebi àárọ̀ o.
Àmín.
Ẹ ní mebi ọ̀sán.
Àmín.
Gbogbo ẹ̀yin náà tẹ́ ń gbọ́ wa, ìlọsíwájú ó máa bá wa o.
Àmín.
Gbogbo ẹ̀yin tẹ́ ń náwó Islam ní kọ̀rọ̀ tá a lè máa dákọ̀ ẹ́ láì ta wà yìí, Ọlọ́run wà pẹ̀lú yín o.
Àmín.
Ẹ máa ga sínú o.
Àmín.
Àwọn náà ìta wa ń sọ yìí, Ọlọ́run má jẹ́ ó di ìbálẹ́jọ́ fún aláyé mi.
Àmín o.
Má jẹ́ ó di ìbálẹ́jọ́ fún alálìkíyàmọ̀. La ilaha illallah.
Àmín.
Naam.
Kákọ́ṣe Ànábì Muhammad, kákọ́ṣe rẹ̀ pẹ̀lú wà dáadáa. Kákọ́ṣe Ànábì Muhammad, kákọ́ṣe rẹ̀ pẹ̀lú wà dáadáa. Ká fi ìwà wa fífàyàn sẹ́sìn, kákọ́ṣe rẹ̀ pẹ̀lú wà dáadáa. Ká fi ìwà wa ká fi fàyàn sẹ́sìn, ká fi ìwà wa ká fi ṣe dáadáa. Kákọ́ṣe rẹ̀ pẹ̀lú wà dáadáa, kákọ́ṣe rẹ̀ pẹ̀lú wà dáadáa. Ká má fi wà wá fi lé wọn sánà sí, ká fi wà wá ká fi ṣe dáadáa.
Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.